Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Nǹkan tó sọ fún yìí, nǹkan tá arábìnrin yìí lòun sọ yìí, even kó máa gbé lọ́dọ̀, kó jẹ́ pé òun ló bí wọn, á sọ̀rọ̀ ẹ̀, torí àwọn ọmọ kan wà tó yẹ pé tí wọ́n bá ti ń pé 18, 17, 18, 19 yẹn, wọ́n ń gbọ́rọ̀ mọ́. Àwọn òbí wọn ní wá, tó o bá ti gbọ́rọ̀ sí mi lẹ́nu, wàá lọ gbálé ni, kó kúrò nílé mi, kó lọ gbálé, lọ bá ìjọba, kó gbálé. Nǹkan tí arábìnrin yìí sọ kò tí ì pọ̀ jù. Àwọn òbí tí wọ́n bí, tó bá jẹ́ pé òun ló bí, òbí ń sọ ọdún ẹ̀ sí ọmọ, ó ń sọ yìí tó jù yẹn lọ sọ́mọ. And there is a reason tí Ọ̀kanlọ́mọ fi ń kó wọn wá, ó ń wá ẹni tó máa tọ́ wọn. Nígbà tó wá rẹ́ni tó máa tọ́ wọn gan, òun kò fi wọ́n lẹ̀, kò fi àwọn ọmọ yẹn lẹ̀ pé kó tọ́ wọn. Ẹ wá béèrè pé kí ló ń kó wọn kiri fún? Kí ló dé tó fi wọ́n lẹ̀ fún àwọn ìyá wọn kó tọ́ wọn? Kó lè mọ̀ pé ọpọlọ ẹ̀ á wò pé tí n bá fi eléyìí lẹ̀ fún yẹ eléyìí, á máa béèrè òun, á wò pé ah, màá send owó oúnjẹ sí ìyá eléyìí. Ìyá eléyìí náà á tún fẹ́ gbowó oúnjẹ. Ìyá eléyìí náà á tún fẹ́ gbowó oúnjẹ. Ó wò pé gbogbo owó oúnjẹ yẹn, kí ló dé tí mo máa pápọ̀ sójú kan? À ń gbọ́.
Wọ́n dẹ̀ béèrè, ọlọ́pàá dẹ̀ wá, ó dẹ̀ béèrè lọ́wọ́ yín, ẹ sọ, ẹ sòótọ́. I'm glad.
Ó pọlọ́pàá ń bì í o. Ó pọlọ́pàá sí arábìnrin. Ẹni tó wá pọlọ́pàá sí arábìnrin yìí ń bì. Àwa rí i pé òun lọ́wọ́ ní, "Ah, I still love my wife." Ṣó ó nífẹ̀ẹ́ ló fi pa ọlọ́pàá sí? No, ṣé ó nífẹ̀ẹ́ ló ṣe wò ó pé jẹ́ ń pọlọ́pàá sí? Kí ni arábìnrin ṣe tó fi pọlọ́pàá sí? Kò nífẹ̀ẹ́. Ẹranko lọ̀kan lọmọ ẹran ẹ wọ́n ń pè lẹ́ran lọmọ. Àwọn tó pè lẹ́ran lọmọ gan, wọ́n rí pé ẹranko ni, ìwà ẹranko ló ń wù. À ń gbọ́.
Torí mi ò parọ́, ẹ̀ parọ́. Ẹ tún sọ nínú ọ̀rọ̀ yín, wọ́n tún béèrè, ọlọ́pàá tún béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé ṣẹ́yìn fẹ́ máa gbá mi gbé, ẹni yes.
Ọlọ́pàá béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé mọ̀ pé àwọn record ọlọ́pàá ti fi sí record pé at so so time àwọn lọ sí ọ̀dọ̀ Ọ̀kanlọ́mọ àti arábìnrin. Wọ́n ní record pé àwọn tún béèrè lọ́wọ́ àwọn ọmọ yìí pé ṣé arábìnrin yìí ṣe nǹkan kan fún wọn. Wọ́n ní rárá. Wọ́n ní record pé ṣé ẹ sì fẹ́ máa bá arábìnrin yìí gbé? Wọ́n ní rárá. Meanwhile, Ọ̀kanlọ́mọ wa lọ ilé ẹjọ́ ní on the 11th láti lè sọ fún on the 12th ńgbà tí wọ́n ń rojọ́. Wọ́n ní àwọn ọmọ mi ò safe pẹ̀lú ẹ. Ṣé mo pé nǹkan tó sọ nígbà tó ní òun grant interview nìyẹn, wọ́n ò safe pẹ̀lú ẹ. Ọlọ́pàá dẹ̀ ní record táwọn ọmọ yẹn ní náà, yes, àwọn safe pẹ̀lú ẹ. Ọ̀kanlọ́mọ, ẹ mo mọ̀ pé àìkàwé ẹ ó ń affect ẹ, ìwọ ò dẹ̀ mọ̀ ẹ́. Sórí jẹ́ ń sọ gan fún ẹ, sórí gbogbo àwọn nǹkan tó ń ṣe yìí, mò ń bẹ́ ẹ sọ bí àbúrò ni o. Kò sí government parastatals lórí immigration kìíní ẹ̀ tó ní bá ń bẹ̀, wàá bá ń bẹ̀. Jẹ́ tí wàá sọ nǹkan fún ẹ. Sórí tí arábìnrin bá tún fún ẹ ń divorce, tó bá tún rí obìnrin míì pé ó tún sáré gbèwé wọlé, wọ́n á tún mọ̀ pé scam ni. Ó gbọ́n nǹkan tí mò ń sọ, ìjọba á tún mọ̀ pé scam ni. Wọ́n á kàn máa wọ̀ ẹ́ pé eléyìí scammer ni, bó ṣe ṣe fún lágbájá rè. Wàá bá ń bẹ̀, wàá máa bá ń bẹ̀ ń gbogbo ìgbà ni. Then èmi mọ̀ pé o Bẹ arábìnrin yìí òun torí ó ti ní kó máa lọ, kó get out, bó o ní díẹ̀. Ó ní today is on the 5th of February. Ṣàrántí pé on the 5th of February, lẹ́yìn on the 5th of February tó ní, "Go, go, I don't want to. If you want to go, you go." On the 5th of February tí wọ́n fún lọ́dọ̀ wọn USCIS, gbàtó rí pé nǹkan kan ò happen lọ́n the 5th ló fi sọ̀rọ̀ yẹn. On the 11th of February ló gbalé ẹjọ́ lọ, ló gbé arábìnrin yìí lọ lé ẹjọ́, ló kàn wọ́n ọmọ ẹ̀ ń rán pé ó yẹ kọ́ síbẹ̀ pé nǹkan tó ṣe nì. Ká wá sọ pé irú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́ kan wá ní ẹja bá bẹ̀bẹ̀, ẹjẹ́ Kudi padà padà, ìyá tó jẹ́ ńgbà yẹn ò tí tó wá jẹ́ yòókù. Ká ní àwọn kan wá ń ba bẹ̀bẹ̀. Ẹ mọ̀ pé ọ̀kan lọmọ ó ti ṣe evil gan. Ó ti ṣe èyí tó yẹ kí wọ́n bẹ lórí. Mo ò ní kọ́ bẹ lórí o, right? Ṣùgbọ́n nǹkan tó ṣe ó ju pé kí wọ́n bẹ lórí lọ. Ó ti ṣèkà gan fún arábìnrin yìí. Arábìnrin tá à ń sọ yìí, ó ṣèkà gan fún gbàgbọ́lọ̀.
You all know what is going on o. You know the exactly date àtìgbà tí mo ti dé láti Nàìjíríà ní July. I greeted your dad, kò dá mi lóhùn láti gbà yẹn láti wọ̀. You know I stay in the basement. Ẹ má jẹ ẹ̀mí ò lè manipulate yín o, mi sọ pé ká parọ́. Yín tí bá ṣe, tí èmi Kúdí bá ṣe fún yín ni kẹ́ sọ, kẹ́ dẹ̀ bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ẹ̀. Yín tí bàbá yín Ṣákìrù bá sọ ṣe ni kẹ́ sọ, ẹ má parọ́ mọ́, ẹ má dẹ̀ háàdì mọ́.
Àwọn ọmọ tó bẹ̀rù Ọlọ́run kò kọ́ wọn ń bẹ̀rù Ọlọ́run. Ó ti fi irọ́ bẹ̀rẹ̀ ayé wọn. Kò dẹ̀ sí bọ́mọ yẹn, gbogbo ibi tí wọ́n máa ń tọ́ bá ń lọ, tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀, wọ́n á rántí irọ́ tí bàbá wọn kọ́ wọn. Wọ́n á wọ̀ pé, ah, gbà tó ṣẹlẹ̀ báyìí, bàbá wa kọ́ wa ń rọ́ báyìí, jẹ́ ń parọ́ mẹ́ni. Gbogbo ọkọ tó bá fẹ́ wọn, wọ́n á rántí pé, ah, ọwọ́n àti lágbáyà ní misunderstanding, wọ́n á parọ́ mọ́ ni. Torí bàbá wọn, nǹkan tó fi ń kọ́ wọn nìyẹn, nǹkan tó fi kọ́ wọn nìyẹn. Agbọ́lọ̀.
Nǹkan tó bá ṣe gẹ́lẹ́ ni kẹ́ sọ. So many times ni máa hide tí n fẹ́ jẹ́ kẹ́ ẹ máa kẹ́yìn àwọn ọmọ yìí máa mọ ìjà tá à ń jà. You know why? Because I know you guys have been through a lot. Three women ló tọ́ yín. Màá try láti pa a lot of things mọ́ra. Bàbá yín wá ń parọ́ pé òun ò nà mí rí. If you could remember that day.
Báwo ni three women tiẹ̀ ṣe? Báwo ni three women ló ṣe máa tọ́ ọmọ? Àtẹ ká understand pé two women, pé bóyá ìyá ọmọ mi lè kú kí obìnrin mi tọ́, bóyá ìyá ọmọ mi lè sá lọ kóbìnrin mi tọ́. Three women, Ṣakiru wèrè ni ẹ o. Three women. And nísìn arábìnrin yìí sìn, òun náà ti fi ẹ́ lẹ̀. Àwa di mélòó wàá tún kó wọn? Bàbá ọlọ́mọlápẹ̀rẹ̀ ó tún kó wọn lọ sọ́dọ̀ obìnrin mi. Àgbọ̀.
À ń jà nínú yàrá wa la wà tó fọ́ mi lórí, ẹ̀jẹ̀ lẹ́yìn ọmọ yìí rí, if you could remember. Aisha àti Koyum tó ń ké tí mo fẹ́ máa lọ tán ní daddy let her go, tí mo ṣubú sẹ́nu ọ̀nà step. Monica ń wò mí báyìí ni tí mo fẹ́ máa lọ. Ó dẹ̀ ń sọ fún yín pé ẹ ti bá dé hospital, wọ́n máa mú bàbá yín.
Ẹ ó manipulate wọn ni.
You all know Musa Ilonu. You know that his neighbor that call police. You know that. Bàbá yín dẹ̀ ń parọ́ mọ́ mi. Òun sọ pé èmi ni mo pọlọ́pàá. Wọ́n mú òun lọ fún 3 months. You all know. Ìgbà tó lọ, tọ́lọ́pàá mú lọ. Ẹ pa mi rọ́ tí má parọ́, gbogbo yín lájọ jókòó. Tí mo tún pe lọ́ọ̀yà Bákàrè. Tí mo tún bá pè wọ́n ti mú lọ tí lọ́ọ̀yà Bákàrè wà Nàìjíríà. Ní tí bá ṣe lọ́lọ́run máa fi dá mi lẹ́jọ́. You all know the truth. Bàbá yín wá ń parọ́ sí pé òun send fídíò sí mi. Àmì nǹkan tẹ́ ṣe ẹ ṣe kínní. Tó bá yẹ pé ẹ fẹ́ bẹ̀rẹ̀ àbí wọ́n fẹ́ ṣe kínní, mo ná bí láì ṣé bí wọ́n máa ń pè mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣé bí wọ́n pè ó máa ń pè mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan from látijọ́ tí mo ti kúrò lé, none of you called me, so I was so surprised that kínní and mi ò dẹ̀ bínú sí pé pè mí. You all know what is going on. Nabila, I wish you good luck. Gbogbo irọ́ tí bàbá yín bá pa, it is well, but you all know, you know what I did. Mo wá gbọ́ ọ̀rọ̀ yẹn tó send ẹ̀ sí mi. Mọ́líkà wá sọ fún mi pé I'm sorry for what I did. Eh, really? So Mọ́líkà lè sorry. Èmi ò bínú sí Mọ́líkà.
Tí ó lọ Same Mọ́líkà. Ẹ́ same Mọ́líkà yẹn náà ni Ọ̀kanlọ́mọ ní kó parọ́ mọ́ ọmọbìnrin yìí. Ọmọbìnrin yìí. Ó yá kọ́ Mọ́líkà pé báyìí ló ṣe, ó lẹ kọ́kọ́ ṣù, ó là mọ́ nǹkan lórí, ó lọ Ọ̀kanlọ́mọ òyìnbó òyìnbó.
Mo mọ̀ pé òye òye ni, but obìnrin ni gbogbo yín, ó máa yé yín later later in the day. You know, I keep on telling you, ẹ tí tó ìtì mo ti sọ fún yín pé it will be a day you will thank me that, ah, this woman, she really did. You all know that I took you as my daughter. Orí fóònù mi, you all know that my daughter, my daughter. Tí ó ní bọ́dì tá a bá jáde, you all know I never. Mohammed tí bàbá yín sọ pé ó mess up pẹ̀lú yín, tí bàbá yín rojọ́ pé ó ń bè mí sùn. Mohammed, you know I called you, mo pè yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan torí bàbá yín sọ pé ó mess up pẹ̀lú yín. Mi ò dẹ̀ sílé ìgbà tí mo wà Nàìjíríà. Mohammed did not know pé èmi kọ́ ni mo bí yín ohun tí ìgbà tí mo dé ní July, August, tọ́bí ọmọ yẹn fẹ́ kúrò ló mọ̀ tí bàbá yín pé kó má tẹ̀lé mi, kó má ká ọmọ òun. Yes, ìgbà ẹni Mohammed, gbogbo ẹnikẹ́ni tó gbénu ilé yẹn, none of them know that I'm not the biological mother of you guys. Even Òkìkí, nobody knew. Mo gbọ́ ohun Òkìkí báyìí, ó ní, "Mommy, forgive daddy because that boy is very intelligent and I wish him." Daddy yóò ro nǹkan tí mo ṣe rárá.
Ìkànnì.
Ẹ̀yin ọmọ yìí, a lot has happened. Your daddy have messed up with my mental health. Your daddy stroke tí mo ní is not ordinary.
Ó dẹ̀ sì ń ṣe, ó sì ń ṣe, ó sì ń ṣèkà yẹn, ó sì ń ṣèkà yẹn.
The thinking. So ó bá tó bá fẹ́ jẹ́ ká máa sọ gbogbo ẹ̀ fún yín, mo rò bí recently ni mo ṣe ń sọ̀rọ̀ síta. A lot of time ma war pain, but you guys will not know. This marriage, I need my peace of mind. I don't want to die. Ani mo dẹ̀ tún sọ lágbára Ọlọ́run, mi ò ṣe pé o.
Àmín.
Ọlọ́run á fún yín lọ́kọ bíi bàbá yín 100 times.
Àmín.
Gbogbo nǹkan tí bàbá yín ṣe, torí ẹ feel pé àbí bàbá yín feel pé òun treat me nice, ọkọ bíi bàbá yín ní 100 times lọ́nà máa bá yín gbé ló máa gbé kò yín kankan nù yín.
Àmín, èmi náà ṣàmì.
Títí kan ìrádà tó bá tún bímọ míì tó bá jóbìnrin ló máa ṣe bẹ́ẹ̀. I wish you good luck. Wọ́n dáná lé. You all know you àbí ìwọ kọ́ ni mo sọ fún kó sanwó ní last year January. Ẹ̀bẹ̀ mi mo máa ń sanwó ná ni mo sanwó ná mọ́ ìgbà tí wọ́n
Arábìnrin ní èmi ni mo máa ń sanwó ná, àbí?
Ní Nàìjíríà, ọkọ bàbá ẹ̀ ó pe àwọn tó máa help yàn sanwó, tó gbóhùn mi, tó bá wa sanwó owó mi last year January, tó bá mi lórí kinní mi ló ń yọ lórí social security mi. Bàbá yín ń gbowó lé, ó ń gbowó lé lọ́wọ́, ń gba 700 700, adé ń san 1,750, 700 lọ́wọ́ èèyàn mi kankan. Oh, ẹ̀yin náà mọ̀ sọ, you guys know the truth, but it's okay.
Hello, ma. Ẹ káàárọ̀, ma. Yes, ma. Báwo ni? Yes, ma. Fine, ma. I haven't seen Grandma's package.
Ẹ máa gbọ́ ọmọ yìí o, àwọn ọmọ tí ó kọ́ pé kí wọ́n lọ kọ́ lọ destroy woman yìí kọ́ wọ́n lọ destroy ẹ̀. Òun náà wá ní à ó gbóhùn lọ́kọ̀ gbà tó bá ti sùn ṣe bí kóòtù tó gbé lọ, ẹ máa béèrè pé kí ni ìdí tó fi gbé lọ kóòtù. Ó harass woman yìí, woman yìí lòun ò tẹ̀lé lọ anywhere, ó dẹ̀ harass ẹ̀, woman yìí kúrò nílé. Ó dẹ̀ need, woman yìí tún need restraint order kó má débi tó wà. Èmi ò rò pé yẹn burú o. Ó wá ní nítorí pé ọ̀hún ẹ̀ ó gbóhùn lọ́kọ̀ lòun náà ṣe gbé lọ́kọ̀. Rárá o, ọ̀tọ̀ọ̀tọ̀ ni nítorí ìdí tí restraint order ọ̀tọ̀. Then ìdí tí Ọ̀kanlọ́mọ fi gbé lọ sí kóòtù ní pé ó wò pé tí ò bá ṣe yẹn, tóun bá gbé lọ sí court fún domestic violence. Ó wá kọ pé ó fún Domestic violence, pé ó abuse àwọn ọmọ òun, àwọn ọmọ tóun kó dọ́dọ̀ ẹ̀, ó abuse wọn. Ṣe rí pé ọ̀tọ̀ọ̀tọ̀ nìkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? So ká ní pé kóòtù grant protection náà ni, ìyẹn ni a fi gbé lọ sí VAWA. Láti VAWA ni wọ́n á ti request pé kí wọ́n fún wọn wèé. Láti VAWA yẹn ni wọ́n á ti request pé àwọn ará àwọn ní protection, àwọn gan ni wọ́n máa bá wọn apply fún wèé. So ìwọ tó o mọ̀ yàtọ̀ nínú méjèèjì, ṣùgbọ́n on the 11th lòun ṣe gbà tó rí pé, ah, ṣọmọ pé on the 5 ló ní kó mú aláyà yìí wá, pé kó wá lọ gbé, kó lọ lift ban. Ó wá ṣe gbogbo ẹ̀ bó ṣe ń pe MC Olúọmọ, ló ń pe Koko Zaria, ló ń pe Sego. Tó bá kúrò lórí Sego, ó tún ń pe Akéwùgbà Gold, Àfa Ńlá, Mudiru Morikas, gbogbo wọn ló ń pè gbẹ́jọ́. On the 5 ni ó dé tán. Òun ló fi wò pé, ah, plan B lélẹ́yìí, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, plan B ni. Ó yẹ ẹja kóbà. Ẹ̀yin ọmọ yẹ wá o, tẹ́ ẹ bá fẹ́ níwèé Amẹ́ríkà, ẹ gbọ́dọ̀ ṣe nǹkan báyìí o. Nǹkan tó ṣe nìyẹn o, máa gbọ́ lọ.
But I don't know.